Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ mà kálẹ́ níbi gbogbo tẹ̀tí wò wá yẹn. Ẹ káàbọ̀ sórí Èjìṣẹ́ TV. Ṣé nìkan tí mo fẹ́ mú wá fún wa lẹ́nu, àṣírí ti tú o, àṣírí wọn ti tú. Àṣé wọn tiẹ̀ ní nǹkan kan, wọn ní nada, àṣírí wọn ti tú o. Ẹ wá gbọ́ àwọn tó ń gbé nílẹ̀ Haúsá, ẹ tó ń gbé níbẹ̀, wá gbọ́ nǹkan tó ń sọ pé wọ́n ní nothing. Wọ́n fẹ́ máa fóúnjẹ threaten àwọn ọmọ Yorùbá. Ẹ tí ń ṣe Sunday Igboho tí ò bá ṣe kíní kan kíní kan, ẹ àwọn onígbóúnjẹ wá sílùú wa. Àṣà ní nǹkan kan, àṣírí wọn ti tú, ẹ àṣírí wọn ti tú. Ẹ̀rù ló ń bà wọ́n nígbà tí ọmọ kan Yorùbá jáde, ẹ̀rù ń bà wọ́n, wọ́n fẹ́ tọ́ sára. Òun lọ́jọ́ máa sọ pé àwọn ò ní gbẹ́ǹjẹ wá mọ́. Ẹ wo àwọn tó ń gbé North ló ti ń sọ̀rọ̀, wọ́n ní wọn ní nǹkan kan ṣe ń gbá wọn ò ní ìmọ̀ play audio méjì máa play fún wa, kẹ́yìn náà wá gbọ́. Ẹ̀ wá mọ̀ pé àwọn bíbí wọn ní nǹkan kan. So ẹ má jẹ́ kí ẹ̀rù ṣe kí ni, ẹ má jẹ́ kí ẹ̀rù bá wà rárá. Ìpè yẹn ò ní gbóúnjẹ, oúnjẹ wo ló ní, oúnjẹ wo ló ní? Àṣírí yín ti tú. Ẹ̀yin Fúlàní rádaràda yìí, èyí náà wá gbọ́, ẹ̀ wá rí i pé àṣé hàn tí ẹ̀ ní nǹkan kan, hàn ní nǹkan kan, wọ́n wá ń ga pálẹ̀ wá lórí.
A kú dèdé àsìkò yìí o nínú ilé àlùbáríkà yìí. Ẹ wò, ẹ dákun, má bínú pé àwòye sọ̀rọ̀ sílé lọ títí. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi tí mo bá gbọ́ ń gbà mí, ó máa ń mú fún mi. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, orúkọ mi ni Yunus, Afa Yunus. So ilẹ̀ Haúsá làwa ń gbé.
Ṣe ti gbọ́? Ṣe mo fẹ́ kẹ́ gbọ́ bẹ̀rẹ̀ dáadáa? Wọ́n ní ilẹ̀ Haúsá làwọn ń gbé o. Ẹ rí i pé ìdí tán fi fẹ́ gbalẹ̀ Yorùbá nìyẹn, wọ́n ní nothing. Yọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá kún fún ọ̀rá ohun gidi tó jẹ́ pé ilẹ̀ ń sun èso nǹkan gidi jáde. Kò sí nǹkan tẹ́ ẹ gbé sílẹ̀ Yorùbá tí ò jáde. Kò sí nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ make ẹ ṣé. Gbogbo resources wa la fẹ́ máa kà tán ni. Ìtorí ẹ̀ ló fi jẹ́ kó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọn ní nǹkan kan, nǹkan kan ṣe ń gbá wọn ní iṣu tó máa sọ pé iṣu Haúsá, iṣu Haúsá. Kò ń ṣe iṣu Haúsá o, iṣu Yorùbá ni o. Ẹ máa gbọ́. Aṣọ tí ẹ ní nǹkan kan, ọmọ àgàpá nígbà tẹ́lẹ̀ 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 tẹ́lẹ̀. Wọ́n yẹ máa gbọ́ lọ jàre, ẹ má bínú.
Pé bóyá àwọn fẹ́ block oúnjẹ. Oúnjẹ wo ni wọ́n ní? Pátápátá oúnjẹ nǹkan ẹyọ̀kan tí wọ́n ní tó ju tiwa lọ, òun ni rice. Ṣé ìṣe rice olókùúta àwọn náà ni? Èmi bóyá rẹ̀.
Ló bá tán o, àṣẹ rice olókùúta lẹ ní ẹ̀yin Fúlàní, rice olókùúta lẹ nílẹ̀ wá ń gapá tí Sunday Igboho bá sọ̀ kí ni kan tẹ̀yẹ ẹ̀ní kọjá wá sílùú àmọ́ṣẹ́ kiri. Àṣírí yìí ti tú. Rice olókùúta, ta ló ń jẹ́? Ẹ̀rí pa mí ni, ẹ má bínú.
Rice lọ́pọ̀lọpọ̀ ń jẹ. Àkọ́kọ́ nù.
Ẹ jẹ́ dá padà díẹ̀ fún yín jàre.
Òun náà ni.
Ẹ jẹ́ dá padà fún yín díẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ mi tí mo bá gbọ́ ń gbà mí, ó máa ń mú fún mi. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, orúkọ mi ni Yunus, Afa Yunus.
Ẹ bá yín dá padà díẹ̀ ni o.
Pé bóyá àwọn fẹ́ block oúnjẹ, oúnjẹ wo ni wọ́n ní? Pátápátá oúnjẹ nǹkan ẹyọ̀kan tí wọ́n ní tó ju tiwa lọ, òun ni rice. Ṣé ìṣe rice olókùúta àwọn náà ni? Ṣebí bóyá rice lọ́pọ̀lọpọ̀ ń jẹ. Àkọ́kọ́ nù.
Ẹ bá ń bi wọ́n o.
Nǹkan tí wọ́n tún ní, òun náà ni à ń gbin àlùbọ́sà, à ń gbin kinní wọn. Ọlá apáwòye sì yà sí àwọn èé gbìn yín ni. Torí pé wọn ò nílẹ̀ tó ti wà, ṣùgbọ́n lápáwòye gbìn ló fi dàbí gbẹ́ àwọn náà sì ń gbìn àmọ́ lápá.
Ṣé ń gbọ́n gọ́dẹ́ ni sọ? Ó ní àwọn Haúsá yìí, wọn ò ní ilẹ̀, tìtorí ẹ̀ ló fi fẹ́ gbalẹ̀ Yorùbá. Wọn ò nílẹ̀, wọn ò ní nǹkan kan, wọn ò nílẹ̀ tó lè so èso gidi jáde fún wọn.
Lápá pé irrigation farming kò kọ́mọ̀ lọ́dọ̀ wa ló fi dàbí ìgbà pé àbáwọn ni wọ́n ní jù. Ẹ rántí ìje lónìí, ṣé last year ló ṣẹlẹ̀ ní àgbà ló ṣẹlẹ̀ tí wọ́n ṣòfin, àwọn náà kọ́, àwọn ará wọn náà kọ́, wọ́n ṣòfin wípé káwọn ọmọ nígbà ìjà tó ṣẹlẹ̀ ń bàdàn wípé káwọn mọ́ gbé àlùbọ́sà wá sí ilẹ̀ Yorùbá. Ṣé ẹ rí bí àlùbọ́sà ti ń bàjẹ́ tí ìgbà fúnra wọn náà ni wọ́n padà ń pariwo pé kí wọ́n ṣàwọn lẹ̀kún dá àwọn ṣe business àwọn.
Nígbà tó bàjẹ́ tí wọ́n rí sí.
Ẹ má bínú pé mo ń pọ̀ sí, mo ń play ẹ̀. Ṣé ẹ̀ kàn pa mí ni òun lẹ́ni sọ pé tẹ bá rántí bóyá 2 years ago or last year, I don't know, tẹ bá rántí gbà tán ní kán má gbóúnjẹ wá sí ilẹ̀ Yorùbá, pé wọ́n ń jà ní Ìbàdàn ńgbà náà, ẹ rí pé oúnjẹ wọn gbogbo, ata tàǹtà àmì, àwọn tòmátì wọn, àlùbọ́sà, ẹ rí gbogbo wọn, gbogbo ẹ bàjẹ́ sójú ọ̀nà tó ń dá gbogbo àwọn tírélà dúró. Ẹ má gbẹ́jẹ wá, ẹ má gbẹ́jẹ wá sílẹ̀ Yorùbá o. Ẹ bá rántí ń gbà yẹn, ẹ rí pé gbogbo ẹ bàjẹ́ ni. Fúnra ara wọn tún wọ́n sọ pé ẹ wo oúnjẹ, àwọn owó táwọn fi ṣe kí ni, ó ti ń bàjẹ́ o. Ẹ wá sọ pé ẹ ní nǹkan ilẹ̀ ní ẹ̀yìn àbáláàrú yín.
Tí wọ́n rí sí bákan. So àbí ṣé àgbàdo ni wọ́n fẹ́ sọ pé àwọn ń gbìn tá a gbìn àbẹ́gẹ̀ wọn tiẹ̀ nílẹ̀ tó ń fi gbẹ̀gẹ́? Niger State papọ̀ mọ́ Abuja, ibẹ̀ nìkan ni wọ́n ti lè gbin ẹ̀gẹ́, tí wọ́n lè gbin iṣu tí ó dà.
Ṣé ń gbọ́? Ṣé gbọ́?
Lẹ́yìn rẹ̀ kò tún sí mọ́. Iṣu tẹ bá tó rí ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá náà tó ń kọ́ wá fún wọn. So ṣé bẹ́ẹ̀ ni wọ́n wàá sọ pé
Ṣé ti gbọ́ báyẹn? Iṣu tó tún láwọn ní máa sọ pé iṣu Haúsá, iṣu Haúsá, kò sí kankan tó jẹ́ iṣu Haúsá. Ṣe ti gbọ́? Ní ilẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá, tá a bá ti ṣe iṣu wa, tá a ti àmì, tá a bá ti gbìn, tá a ti harvest gbogbo àwọn nǹkan yẹn, wọ́n wá rà ní in bulk. Wọ́n bá ti wọ́n rà ní in bulk, wọ́n wá kó lọ sílùú wọn. Wọ́n máa rà á tó jẹ́ pé kò ní sí anything lẹ̀. Ṣe mọ̀, àwọn tó ń tajà, wọ́n ṣàfẹ́ tajà fún gbogbo wọn. Wọ́n wá ra gbogbo ẹ̀ tó pọ̀. Tó bá ti wá rà, wọ́n wá kó lọ ìlú wọn. Tó bá ti kó lọ ìlú wọn, tó bá ti tó time kan, wọ́n tún wá kó padà. Wọ́n máa sọ pé iṣu mọ́là, iṣu kìíní kan. Ṣe ti rí báyìí? Àwọn tó máa lù wọn ló ń sọ̀rọ̀ yẹn o, wọn ò ní ṣe ń gbá ẹ.
Àwọn ní kinní kan, ẹ mọ̀ jẹ́ kí á dẹ́rù bara adéré ilé wọn. So wọ́n ń ṣàwàdà ni, kí àwọn ìjẹnu lásán ni. Ẹ rí gbogbo àwọn tó wà nídìí ètò iṣẹ́ oko, abẹ́lọ́run fún wọn pé Ọlọ́run ò ní jẹ́ kán sì sí. Ọlọ́run sì bá wa sí.
Àmín o.
Ṣe rí tí ó bá ti pọ́n yẹn bá mọ ohun tí ń bẹ níbi kinní yẹn ni. Ẹ wo oko tí bí Ọbásanjọ́ nìkan ní tó pè ní Ọ̀tà Farm. Irú oko tó tóbi tó bá wọn tí gbogbo Yorùbá bá pa wá pọ̀ sí, àwa ní ohun tí wọ́n multiply by five irú oko yẹn ni. Ọlápá àwọn èèyàn wo tí wọn ò yà sí ni.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò yà sí ni. Tó bá lè reach out, tó wọn bá sọ pé kí làákàyè àwọn èèyàn sí, kí wọ́n mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, kí wọ́n bá wọn fọwọ́ gbé. Tá a bá ní irú Ọ̀tà Farm yẹn nìkan, irú Ọ̀tà Farm yẹn, a lè set up irú ẹ̀ márùn ní different states nílẹ̀ Yorùbá, táwọn èèyàn tó ń lówó tó ń bá lè gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní fẹ́ gbowó kalẹ̀.
Àwọn olóyè èèyàn
Gbogbo wọn jẹ́nu wọn Nàìjíríà ni.
Wọ́n maintain ẹ̀. Àìmọye system of irrigation tí ta lè ṣe tó ti pé ní tí ọdún ó fi mọ yípo, òjò ó sì mọ ọ̀rọ̀ látòkè láwọn irrigation system kan tó ti pé àtòkè gẹ́ lomi ó ti mọ ọ̀rọ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ṣé àlè ṣe ni? Àlè ṣe náà.
Àbí o.
Ọlọ́run kàn jẹ́ kí àwọn tó lówó, Ọlọ́run jẹ́ kí làákàyè wọn sí.
Àbí o.
Lówó lásìkò tá a wà yìí, nígbà tí ìyà ò ti jẹ wọ́n.
Bẹ́ẹ̀ ni.
So ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ pàtàkì sí táwọn yẹn ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí.
Kò sí nǹkan kan wọ́n.
Àmọ́ tọ́lọ́run bá ní kí làákàyè àwọn náà sí àti àwọn yẹn ní àwọn Ọ̀tẹ́dọ́lá tí wọ́n ṣe Yorùbá ni.
Oúnjẹ wọn Nàìjíríà.
Àwọn Adénúgà gbogbo ṣé wọ́n ṣe Yorùbá ni?
Wọn Nàìjíríà lọ ti ń jẹ.
Gbogbo wọn náà tó bá ti pé ibi tí Ọlọ́run ṣojú wọn tí làákàyè wọn sí sí pé àwọn èèyàn ń jìyà, kí ni wọn lè ṣe? Kódà kó sọ pé tọ̀ òun ọba Yorùbá Nation ṣe o.
Àbí?
Òun ọba wọn dàpọ̀, òun náà dá farm báyìí kalẹ̀ kó mọ jẹ́ fún ìran Yorùbá, kódà ká mọ rà, ká mọ sanwó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó tẹ́ wa lọ́rùn.
Ẹ wo bàbá, ẹ má jẹ́ kí bí bá ṣe ń dùn yẹn sí èèyàn kàn mọ́ sọ.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ báyẹn? Bí irú àwọn Ọ̀tẹ́dọ́lá, gbogbo àwọn tó jẹ́ Yorùbá tó jẹ́ pé wọ́n ní owó yẹn, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ Yorùbá tó ní owó, tẹ́ ẹ bá tiẹ̀ sọ yí pé ẹ join Yorùbá Nation, kò ṣe problem, but tẹ́ ẹ bá ní owó yín tẹ́ ẹ fi dá oko sílẹ̀, tí àwọn èèyàn gan tiẹ̀ wọ́n á rà á, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ní nǹkan yìí ti ń jáde. Ṣó ti yé wa? Àwọn ìjẹ́sì kan ni wọ́n máa threat wọn pé ẹ àwọn ní kíní kan, àwọn ní gbẹ́njà wá sílẹ̀ Yorùbá, àwọn ní gbẹ́njà wá sílẹ̀ Yorùbá mọ́ àwọn àbáláàrú wọn. But tí àwọn yẹn bá tí àwọn èèyàn ńláńlá tó jẹ́ pọ́n lówó tó jẹ́ Yorùbá, tí wọ́n tiẹ̀ wá gbówó, tó ń gbówó kalẹ̀, táwọn náà get ilẹ̀ ńlá, tí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, tó máa ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n pé wọ́n dá farm síbẹ̀, wọ́n dá farm sílẹ̀, everybody ń ṣiṣẹ́ ń bẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n dẹ̀ harvest nǹkan yẹn, wọ́n dẹ̀ ń tà fáwọn ọmọ Yorùbá, ẹ́ inú wọn máa dùn. Ṣùgbọ́n ẹ mọ̀, ìgbà tí gbogbo wa bá di pé à ń ṣe kínní, à ń ṣe gbá tán, ta ló fẹ́ máa ṣe yẹsà yẹsà fẹ́ lòmíì? So ṣe mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní owó yìí, Ní ilẹ̀ Yorùbá wa yìí náà ni o, tán jẹ́ Yorùbá gidi, tán ní owó burúkú yìí o, ṣùgbọ́n wọn ò ní fẹ́ kí Yorùbá Nation dá dúró. Ìdí ni wípé kò sẹ́ni tó máa máa ṣe "Yes sir, bàbá o, bàbá wa hey o." Ẹ máa wọ́n gbogbo àwọn kinní yẹn, slogan yẹn. Wọ́n yẹ jẹ́ kí n play lẹ́ẹ̀kejì fún wọn jàre.
Ìyà ò ní jẹ Yorùbá láyé, ẹ lọ fọkàn balẹ̀.
Àbí o, òun là ń sọ, ìyà ò lè jẹ wá.
Jẹ wọn sọ́wọ́ kan kó sọ́wọ́ àwọn nìyẹn, ẹ máa jẹ ìgbà tí tòmátò àti ata tó ní bá ti ń rà mọ́ wọn nígbà. Wọ́n ti dánrú ẹ̀ wò rí, wọ́n padà regret.
Bẹ́ẹ̀ ni.
Erémọdé náà ń ṣe.
Wọ́n rò bóyá ti gbàgbé ni. Ẹ má bínú jàre, ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ, mò ń try àti dáhùn. Ìgbà tó ń tán kó gbogbo tòmátì wọn lẹ̀ mú sọ́lẹ̀ kan ẹ̀, ọ̀rọ̀ bóyá àti gbàgbé ńgbà yẹn tí gbogbo ẹ̀ bàjẹ́ dànù, tó tí gbogbo owó millions of naira tán fi ṣe gbogbo ẹ̀ tó bàjẹ́ dànù. Wọ́n tún wá ń bọ̀ ní ìsọ tó wá fẹ́ máa threaten wáyé yóò ní dáa. Ẹ jẹ́ n bá yín dá padà sẹ́yìn jàre.
Ẹyẹ ò lè jẹran mi. Wọ́n máa kó oúnjẹ wọn sọ́wọ́ kan kó sọ́wọ́ àwọn nìyẹn, ẹ máa jẹ ìgbà tí tòmátò àti ata tó ní bá ti ń rà mọ́ wọn nígbà. Wọ́n ti dánrú ẹ̀ wò rí, wọ́n padà regret ni. Erémọdé náà ń ṣe, wọn lè dán wò, wọn lè dá jẹ fúnra wọn, ọ̀dẹ̀ lè rà. Ó ti yẹ ìran wọn ò kí ń jata.
Bẹ́ẹ̀ ni.
Wọn ọ̀dẹ̀ kì í fi tòmátò sóbẹ̀.
You see?
Tó ti yẹ wọn lè jẹ ibi tó bá kó wá bí kò síbi tó fẹ́ tà sí àwọn, unless kan fọwọ́ ṣiṣẹ́ kan ọwọ́ tó ṣiṣẹ́ kan.
Wọ́n fẹ́ yan ọwọ́ dànù.
Kan kó fáwọn ẹran wọn kan máa jẹ. Àwọn gan lọ́wọ́ ara wọn, wọn lè rà á dá. Wọ́n á ṣe ọrọ̀ ajé wọn ni. Abáníkan máa kó wá mọ́ sí ìrònú á bá wọn, wàhálà á bá wọn. Tó ti yé.
Wọ́n fẹ́ máa threaten wa.
Àwa gan ká jígìrì ká padà ṣiṣẹ́ àgbẹ̀ wa.
Àbí?
Ata wà ń bí, tá a bá gba ta wà ń bí, ó dájú tiwọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fòògùn gbẹ. Tá a bá gbẹ tòmátò tí wà ń bí, ó dájú tiwọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Tó ti yé, wọn lè halẹ̀ mọ́ wa, ewé bẹ́ẹ̀ lásán náà ni. Wọ́n ní sùn, wọ́n ní gbàgùdá.
Ọ̀tọ̀.
Tó ti yé, kì í ṣe ìran Yorùbá ẹ̀ṣẹ̀ ni tí wọ́n lè máa halẹ̀ mọ́.
Àbí o, wọn lè halẹ̀.
Ilé olóúnjẹ dé. Ara wọn náà máa halẹ̀ mọ́, kì í ṣàwà. Tó ti yé.
Wọ́n fẹ́ máa gapá.
Ìyá kan ò ní jẹ̀yàn rìn ìran mi.
Láṣẹ Elédùà, láṣẹ Elédùà, láéláé ìyẹn lè jẹ wá. Bẹ́ẹ̀ ni.
Ìlérí asán, ìlérí ìdọ̀bálẹ̀ aláǹgbá ni.
Wọ́n fẹ́ tọ̀ sára ni.
Lórí ìdọ̀bálẹ̀ yẹn ló mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ní kankan tó lè fi ṣe wa o. Kàn gbóúnjẹ wọn sọ̀hún, kàn má lè fi halẹ̀, kàn má threat wa.
Àbí o.
Kàn má gbé wa mọ́, tó má tún kó oúnjẹ wa, ọmọ àlè.
Ọmọ àlè ni wọ́n, yes, ọmọ àlè ni yín.
Kàn mú ata àti tòmátò wọn lọ́wọ́.
Kàn dì í mú.
Kàn tó náà máa ṣe fún wọn. Tó ti àwọn kan náà ń bọ̀ wá o, kì í ṣe àwọn rárá.
Bẹ́ẹ̀ ni.
Ó kéré nu oúnjẹ wọn tá à ń jẹ. Síbẹ̀ kò síbẹ̀rù kankan fọmọ Yorùbá. Kàn lọ gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kíkulé wọn gbọ́.
Kó sọ fún toko. Bẹ́ẹ̀ ni. Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ báyìí. Ẹnì kan tó ń jẹ wọn mú, ẹ má jẹ́ kán ṣẹ̀rù bà wá. Kán tó ń jẹ wọn mú, kí ló ní? Kí ló ní? Àwọn tó máa ń jẹ Haúsá ló ń sọ̀rọ̀ yìí. Iṣu gan wọn ò ní. Ẹ mọ̀, wọ́n ti jẹ́ kí àwọn Yorùbá, wọ́n ti jẹ́ ká believe pé àwọn làwọn ń gbin gbogbo nǹkan tá à ń ní, gbogbo nǹkan tí à ń jẹ, àwọn làwọn ń gbìn. Débi ẹ rí pé tẹ bá dé àwọn ọjà Mile 12 yẹn, ẹ rí pé àwọn mọ́là yìí, àwọn Fúlàní, àwọn ló pọ̀ jù nídìí àwọn tó ti ń ta tòmátì apẹ̀rẹ̀ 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 yẹn, àwọn ló pọ̀ jù ńbẹ̀. Ṣó ti yẹ wá? So wọ́n ti jẹ́ ká believe pé àwọn làwọn ní, àwọn làwọn ń ṣe gbogbo ẹ̀, àwọn làwọn ń gbin gbogbo ẹ̀. Meanwhile, àwọn kan ló ń gbin gbogbo ẹ̀. Ṣùgbọ́n lẹ́ ń gbọ́ ní sí pé wọ́n ní nǹkan kan, wọ́n ní nǹkan kan, wọ́n ní nǹkan kan. So ẹ má jẹ́ kẹ́rù bá wa pé yẹn kíní kan kíní kan kíní kan, ẹ má jẹ́ pé ẹ má ṣàwò bí irú ìyá tó ń sọ̀rọ̀ ńjọ́ sí yẹn. Ẹ ti rọ̀ pé ìyá yẹn, àwọn ìyá Marima shop ni wọ́n, àwọn ìyá Bournvita ni wọ́n. Ṣé ti di báyìí? Mo kàn jẹ́ mo ní kí n play video yìí fún wa so that àwọn ọmọ Yorùbá lè mọ̀ wípé kò sí ẹ̀rù kankan fún wa. Ẹ má jẹ́ kẹ́rù bá wa wípé ọ̀dọ̀ wọn lóúnjẹ tí ń wá. Gbogbo oúnjẹ tí à ń jẹ nílẹ̀ Yorùbá, 80% oúnjẹ yẹn àwa la ní o. Wọ́n kàn gbà tí kíní yẹn tó máa gbìn tán, wọ́n kàn máa wá sílẹ̀ wa, wọ́n wá rà á. Tó máa ti rà, wọ́n wá kó lọ sílùú wọn. Wọ́n máa ti kó lọ sílùú wọn, wọ́n tún nǹkan tó tún wá fọ́ níbẹ̀, wọ́n á tún mix chemical mọ́ fún yín. Àwọn oúnjẹ tó jẹ́ pé àwọn kan tó jẹ́ pé tẹ́ bá tún padà jẹ́ náà, á tún máa affect yín. Wọ́n wá kó tún wá kó padà wá, àtún wá máa rà á, wá dípé yẹn ẹni sick lẹ́ni ẹni mọ́rú sickness tẹ́lẹ̀ omi sick. Ẹ wá máa wá sọ yìí pé ẹ tún wá fẹ́ máa threat wọn lórí oúnjẹ wa tẹ́ ń kó lọ, tẹ́ tún máa tún fi poison tí tẹ́ tún máa wá kó padà wá fún wa. Ẹ wá sọ pé ká tún wá máa jẹ, tún wá máa ṣàkọlé wa lórí.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí. Ẹ tábà tí subscribe sí Òjíṣẹ́ TV, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. Ẹ̀yẹ èèyàn mi, mo gbádùn yín gbàjẹ́ ṣẹ́ ní comment tí mo rí last time yẹn. In fact, e dey sweet me, e dey sweet me, no be small thing. Ẹ ṣé gan. Ìyà ò ní jẹ ọmọ Yorùbá o, láyé láyé láyé. Ìyà ò ní jẹ wá, ebi ò dẹ̀ ní pa wá. Ilẹ̀ Yorùbá wa yẹn, mo ṣe kí ni, a máa ṣe kí ni, a máa gbà á lágbára Elédùà. Ẹ ṣé títà tó máa pàdé, ó dàbọ̀.